Àpapọ̀ Yorùbá Nation kọ lẹ́tà sí Ààrẹ Tinubu. Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, bàbá wa, àti bàbá wa Sunday Igbòho, Chief Sunday Igbòho, ni wọ́n ní wọ́n ti kọ lẹ́tà kan sí Ààrẹ Tinubu báyìí o. Lẹ́tà yìí jáde ní ọjọ́ 17 nínú oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí, tí wọ́n sì sọ wípé àwọn mẹ́ta ni wọ́n buwọ́ lù ú: ọ̀jọ̀gbọ́n fúnra wọn àti Chief Sunday Igbòho àti Mr Ọlá Adémọ́lá. Wọ́n ní wọ́n pe Ààrẹ Tinubu láti pe ìpàdé àjọrò ní kíákíá láàrin oṣù 2 fún èròǹgbà bí Yorùbá Nation ó ṣe jáde kúrò nínú Nàìjíríà o. Eléyìí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí àwọn adira ogun kan tí wọ́n kóra wọn jọ ní iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní Ọ̀yọ́, ìyẹn ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì gbìyànjú láti fa àsíá orílẹ̀-èdè Nàìjíríà wálẹ̀, tí wọ́n sì ní àwọn fẹ́ fi tiwọn rọ́pò rẹ̀. Wọ́n ní kíá ni ọwọ́ ti tẹ àwọn afurasí yìí, tí wọ́n sì kó wọn lọ ilé ẹjọ́ magistrate ní Ìbàdàn, tí ilé ẹjọ́ sì ní kí wọ́n rè kó wọn sí àhámọ́ náà. Kété tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ ní Professor Akintoye àti Chief Ìgbòho fúnra wọn ni wọ́n ti fọwọ́ wọn mọ́ gẹ́gẹ́ bí ọba Pọ́ńtù Pílátù, wípé àwọn ò mọwọ́ mẹsẹ̀ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, wípé kí wọ́n kó àwọn wọ̀nyí kan lọ kọ́kọ́ yí ọpọlọ wọn wò, pé kí ìjọba sì fìyà tó tọ́ jẹ wọ́n nítorí wípé àwọn ò lọ́wọ́ sírú nǹkan báyìí, àti pé ó tàbùkù sí òfin Nàìjíríà, pé kí òfin fìyà tó tọ́ jẹ wọ́n. Lẹ́yìn gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n fi lẹ́tà yìí ránṣẹ́ sí àwọn oníwèé ìròyìn ní ọjọ́ Sunday tó kọjá yìí, ìyẹn lánàá òde yìí. Lẹ́tà ìta gbangba ni lẹ́tà náà sì jẹ́. Lẹ́tà yìí kà pẹ̀lú àkórí rẹ̀ wípé The Yorùbá Self-Determination Movement, ìyẹn ẹgbẹ́ ajìjàgbara fún ilẹ̀ Yorùbá, wọ́n ní ó bu ọlá kún wa láti fi lẹ́tà yìí ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí agbẹnusọ fún ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà, lórí ilẹ̀ wa àti ní gbogbo àgbáyé lápapọ̀, àti gbogbo àwọn tó wà ní gbogbo orílẹ̀-èdè lápapọ̀. Wọ́n ní eléyìí ni ó jẹ́ lẹ́tà míì tí àwọn tún kọ lẹ́yìn eléyìí táwọn kọ ní inú oṣù kẹjọ, nínú ọjọ́ 6 oṣù kẹjọ 2022, yẹn ọdún 2, ó ti ń pọ́dún 2 lọ báyìí, tí àwọn fi ránṣẹ́ sí ẹni tó ṣe ìjọba kí ẹ̀yin tó wọ orí oyè, ìyẹn tí orúkọ wọn ń jẹ́ Ààrẹ Muhammed Buhari, lẹ́ni tó ti fi ìgbà kan jókòó sórí àga tẹ́ jókòó sí báyìí, tí àwọn náà ti fi ìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí. Wọ́n ní láti ọdún 2015 ní àwọn Fúlàní darandaran ọ̀daràn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn ènìyàn Nàìjíríà, pàápàá jùlọ àwa Yorùbá, tí wọ́n sì ń ba oko wa jẹ́, tí wọ́n ń ba àwọn ahéré wa àti gbogbo ibi tí àwọn àgbẹ̀ wa ń lò sí lóko, tí wọ́n sì ń jí àwọn ènìyàn gbé ní ọmọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, tí wọ́n sì ń fi wọ́n ṣe agbésùmọ̀mí, tí wọ́n sì ń gba owó ribiribi lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn ẹbí wọn àti lọ́wọ́ àwọn ará wọn, tí wọn ò sì fìgbà kankan dẹ́kun ìwà ìbàjẹ́ yìí láti 2015 títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, tó sì jẹ́ wípé wọ́n tún fi èròǹgbà wọn hàn wípé àwọn dìídì mọ̀ọ́mọ̀ wá gba ilẹ̀ wa ní o, ìyẹn ilẹ̀ Yorùbá, torí wípé gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá ní Nàìjíríà, wípé àwọn fẹ́ sọ ilẹ̀ wa di ilẹ̀ tàwọn. Wọ́n tiẹ̀ tún mẹ́nubà wípé Danfodio àwọn ló ní gbogbo Nàìjíríà, àti wípé inú ọgbà lásán ni ilẹ̀ wa, wípé aṣọ́gbà lásán lásán ni àwọn gómìnà ilẹ̀ Yorùbá, pé àwọn làwọn fi pé Danfodio àwọn ló fi wọ́n ṣọ́ ọgbà, àti wípé ilẹ̀ tiwa, ọgbà ẹran àwọn ni, ọgbà màálù àwọn. Bẹ́ẹ̀ náà ni ní Middle Belt, ní àárín gbùngbùn Nàìjíríà, wọ́n ní oríṣiríṣi ìtàjẹ̀sílẹ̀ ni ó ń ṣẹlẹ̀ níbẹ̀, tí gbogbo àwọn ẹbí àwọn yẹn tí wọ́n sì ti sá lọ tán, tí wọ́n ti lọ sí ibi tí ààyè tí ìjọba pèsè tí wọ́n ń pè ní displaced people camp, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ahéré àti àwọn oko wọn tí àwọn Fúlàní ti jàgbà, tí wọ́n sì sọ di orúkọ wọn, tí wọ́n sọ àwọn ahéré yìí ní orúkọ wọn tó ń pè ní Fúlàní villages. Bó tilẹ̀ jẹ́ wípé lórí ilẹ̀ tiwa ní Yorùbá, ní orí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, wọ́n ní a gbìyànjú díẹ̀ láti lé àwọn Fúlàní, láti dènà, láti dẹ́kun ìwà ìbàjẹ́ wọn, ṣùgbọ́n wọn ò dáwọ́ dúró lórí títàjẹ̀ sílẹ̀ àti pípa àwọn èèyàn wa tí wọ́n sì ń jí wọn gbé, tí wọ́n sì ń gba owó gọbọi gọbọi lọ́wọ́ àwọn ẹbí wọn wípé àfi tí wọ́n bá rí owó tí káwọn tó tú wọn lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sanwó gan, wọ́n tún pàpà pa wọ́n, tí wọ́n sì ń lé àwọn àgbẹ̀ wa kúrò ní inú oko tán jẹ́ kán ráyè dá oko, tó sì tún fa àìróúnjẹjẹ nílùú. Eléyìí ló mú kí gbogbo àwọn àgbẹ̀ sá lọ kúrò nínú oko, tí wọ́n fi oko lẹ̀ tán fi abà lẹ̀. Àkójọpọ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ló fa ara tí ẹ̀yin náà ń forí kó nínú ìjọba yín, tó fa ìyàn, ìyàn, ìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé àwa ọmọ Yorùbá àyàn iṣẹ́ àgbẹ̀ láàyò, àwọn Fúlàní darandaran wọ́n sì ń pa àwọn àgbẹ̀ wa. Ní àfikún, àwọn ọmọ Yorùbá tí wọ́n fi 1,000 dín ní 30,000 nílẹ̀ Yorùbá ni a gbọ́ wípé wọ́n ti fikú ṣèfàjẹ́ látọwọ́ àwọn Fúlàní darandaran yìí láti ọdún 2015 sí ìsinyìí. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn oníwèé ìròyìn àti ìjọba fúnra wọn wọn gbé kínní jáde, ṣùgbọ́n àwa ń ṣe àkọọ́lẹ̀ rẹ̀. Ara àwọn tí ó jẹ́ kí ó kún ojú òṣùwọ̀n dáadáa rèé láti fún wa ní ẹ̀tọ́ wa, tá a fi ń béèrè fún ẹ̀tọ́ wa láti kúrò nínú Nàìjíríà, láti gba òmìnira, kì í kàn sí láti kúrò nínú Nàìjíríà, láti gba òmìnira kúrò nínú Nàìjíríà. Àkójọpọ̀ gbogbo ogun abẹ́lé tí àwọn Fúlàní fi ń jà wá yìí, tó sì jẹ́ wípé àwa ò dà wọ́n láàmú, ẹ̀yà kan làwọn náà, ẹ̀yà kan làwa náà nínú Nàìjíríà, ó ti tó, ó ti kójú òṣùwọ̀n tó. Àwọn ìdí nìyí tí a fi pa ọkàn wa pọ̀, tí a fi sọ pé a ò bá Nàìjíríà ṣe mọ́ gẹ́gẹ́ bí ìran Yorùbá. A ti ṣetán láti gba òmìnira ilẹ̀ Yorùbá, ìran Yorùbá tí a pè ní Yorùbá Nation. Ogunlọ́gọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá la ò ní ìgbàgbọ́ tó tó nínú ọ̀rọ̀ restructuring táwọn bàbá wa ẹ̀ tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n ń béèrè fún. Ìdí sì ni wípé eléyìí tí wọ́n ń pè ní restructuring yìí kò kójú òṣùwọ̀n tó láti dẹ́kun ìwà ìpànìyàn tí àwọn Fúlàní yìí yàn láàyò láàrin ilẹ̀ Yorùbá, àti láti dẹ́kun ọ̀nà ipá tí wọ́n fẹ́ máa fi gba ilẹ̀ wa. Lélẹ́yìí tó jẹ́ wípé lẹ́yìn tá a bá láṣẹ restructuring gan tán, àwọn Fúlàní yìí kò dènà wọn láti sọ pé wọn kì í ṣe ọmọ Nàìjíríà mọ́. Ibi tó bá sì wù wọ́n ni wọ́n lè rìn sí nínú Nàìjíríà, tó sì jẹ́ wípé wọ́n ń kóra wọn, wọ́n rìn lọ́wọ̀ọ̀wọ́ ni tán pọ̀ gidi, tán ń kóra wọn rìn lọ́wọ̀ọ̀wọ́. Bọ́lá náà ń gbóúnjẹ wọ ilẹ̀ Yorùbá náà, wọ́n tún ń fọgbọ́n kó nǹkan ogun wọ inú ilẹ̀ wa. Tó sì jẹ́ wípé ẹ̀tọ́ táwọn náà ní gẹ́gẹ́ bí ọmọ onílùú Nàìjíríà òun làwa náà ní gẹ́gẹ́ bí ọmọ onílùú, táwa sì ń lọ ilẹ̀ wọn tá a pa wọ́n, ṣùgbọ́n àwọn ń wá sórí ilẹ̀ wa, wọn dẹ́kun láti máa pa àwọn ọmọ Yorùbá nílẹ̀ wa, tí wọ́n sì fẹ́ gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́, tí wọ́n fẹ́ sọ di ti tiwọn. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbààgbà ilẹ̀ Fúlàní, àwọn olówó, àwọn ọlọ́lá wọn, àwọn náà ń gbèrò, wọ́n ń gbìmọ̀ wípé àwọn fẹ́ já gbogbo Nàìjíríà gbà nítorí ẹ̀tọ́ àwọn ni, ilẹ̀ bàbá àwọn ni, àti wípé àwọn ṣetán láti fi mú ààrẹ Tinubu dánrin torí pé ó jọmọ Yorùbá. Àwọn sì ṣetán láti jẹ́ kí ìjọba rẹ̀ kó da ojú délẹ̀, àwọn ò ní jẹ́ kó rí ìjọba ṣe. Wọ́n sọ eléyìí lẹ́yìn ìgbà tán ju àdó olóró nìbàdàn. Wọ́n sì ní èèrà kankan ò gbọ́dọ̀ rin Fúlàní kankan, wọn ò gbọ́dọ̀ pe Fúlàní kankan lẹ́jọ́. Pé àwọn ò sì ní fọ́ sí ìbáṣepọ̀ kankan láàrin wa. Eléyìí ló fà á tí àwa ṣe dìde o gẹ́gẹ́ bí agbẹnusọ àti ajìjàǹgbara fún ìran ọmọ Yorùbá, tó jẹ́ wípé tá a bá kà á lé ní èjì ẹ̀ nínú Nàìjíríà, á tó 60 mílíọ̀nù tàbí jù bẹ́ẹ̀ lọ. Ṣé ìpínlẹ̀ Èkìtì ní ká sọ, àbí ìpínlẹ̀ Èkó, àbí Ògùn, àbí Oǹdó, àbí Ọ̀ṣun, àbí Ọ̀yọ́ ẹ̀ lápapọ̀, àtàwọn ìjọba ìbílẹ̀ Yorùbá ní àwọn ìpínlẹ̀ bíi Kwara àti Kogi, àti pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tí wọ́n tàn wá láti ilẹ̀ Ìṣẹ́kìrì ní Delta? Lẹ́tà náà rèé o. Mo ti jẹ́ iṣẹ́ tá a rán mi o. Ṣé mo wí ire àbí mo wí ire? Ẹ mọ́ bá wa ṣaláì pín lẹ́tà yìí kó kálé kó ká oko, kí gbogbo ayé lè tètè mọ̀, kí President Tinubu náà mọ́ làwọn ò rí o. Àwọn tí wọ́n sì ń bá wọn ṣiṣẹ́ pọ̀, tí wọ́n ń fọwọ́ òsì júwe ilé bàbá wọn, lára àwọn tí ń bá ọmọ Yorùbá tí ń bá President Tinubu ṣiṣẹ́ pọ̀, ẹ bá wa pín kàn wọ́n káwọn náà lè tètè mọ̀ wípé iná fẹjú tótó. Àwọn ní láti fi lẹ́tà yìí jíṣẹ́ fún ààrẹ Tinubu ní kíákíá. Ẹ ṣeun, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lápapọ̀.
Èèyàn wa, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ní gbogbo àgbáyé, kí lẹ rí sí lẹ́tà tí àwọn bàbá wa kọ yìí? Bàbá wa Professor Akintoye àti Chief Sunday Igboho, wọ́n buwọ́lù. Wọ́n ti kọ láti ọjọ́ 17 nínú oṣù tá a wà yìí, ṣùgbọ́n wọ́n ṣẹ̀ fi léde ní àná àná ọjọ́ Sunday. Ìròyìn tẹ́yìn sì ń gbọ́, ọjọ́ Monday ni èní ní 21. Ìròyìn tẹ́yìn gbọ́ tí a ṣe àyídà ẹ̀ sí Yorùbá, torí èbó ni wọ́n kọ lẹ́tà yẹn tí a sì ṣe àyípadà, ó yíra padà, ó di Yorùbá kí gbogbo ayé lè gbọ́ gbogbo ohun tí wọ́n sọ àti àwọn tí ò gbé èbó ṣe ti mọ̀ wípé orílẹ̀-èdè wa tá à ń lọ, èbó kọ́ la mọ̀ fi sọ̀rọ̀, Yorùbá làámọ̀ yóò dùn mọ́ wa ńgbà náà. A mọ̀ sọ Yorùbá, la mọ̀ rán Yorùbá mọ́nu. Ògùn ó mọ̀ sọ tiwọn, àwọn Èkìtì ó mọ̀ sọ tiwọn. Bàbá wa lẹ́kìtì, ẹ mọ̀ sọ èdè yín gan gidi ni. Táwọn wọn ní fi gbá kan bọ̀ kan nínú fún wa, àmọ́ káti ẹ̀ kọ́kọ́ gbé dé ara wa náà. Lẹ́tà yìí ni àkójọpọ̀ tó ń sọ náà ni wípé wọ́n ti pa ogúnlọ́gọ̀ ọmọ Yorùbá. Ṣé bá ṣe mọ́ wòran rèé? Nínú 60 million ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà, wọ́n ní 29,000 náà ti pa. Ọ̀gá ò ṣé bá ṣe mọ́ wòran rèé? Àwọn tí sì ń pa Yorùbá, àwọn ìran kan ni tí wọ́n sà ń sọ wípé àwọn làwọn ní Nàìjíríà, wọ́n sì sọ wípé tipátìkúùkù làwọn ò fi gbà. Wọ́n ti ẹ̀ sọ wọ́n ní ọgbà ní ilẹ̀ Yorùbá jẹ́ sí ìran Fúlàní, pé àwọn gómìnà wa ní aṣọ́gbà. Àwọn wo wá ní ẹran wọn? Ṣé ìṣe àwọn ọmọ Yorùbá náà ń tọ́ka sí báwọn wípé àwọn ní ẹran àwọn? Torí kò yé wa. Wọn láwọn làwọn nílẹ̀, pé ọmọ onílẹ̀ ti dé, àwọn fẹ́ gba ilẹ̀ àwọn. Wọ́n sì sọ pé àwọn ò ní jẹ́ kí Tinubu rójú ráàyè, àwọn ò ní jó rí mú mi, àwọn ò ní fi lọ́kàn balẹ̀. Ẹ wo irú àdó olóró tó ṣẹlẹ̀ ńbàdàn níjọ́sí. Bẹ́ẹ̀ náà tí wọ́n bá pe Fúlàní kankan sí pé yóò lé o, yóò dogun, yóò di asọ̀. Àti wípé oríṣiríṣi ìbásùn, ìbálòpọ̀, fipábánilòpọ̀ tán ń bá àwọn arúgbó wa tán fi ń bá wọn lò pọ̀, oríṣiríṣi táwọn gómìnà sì ń wòran, táwọn èèyàn ń wòran. Eléyìí ló ṣokùnfà tí ó tó, ó ti kójú òṣùwọ̀n tó láti ẹ̀ ti sọ pé èèyàn fẹ́ kúrò ní ìlú. Gbogbo ẹ̀kọ́ ni wọ́n sọ sínú lẹ́tà yẹn. Tán bá ká ní wọ́n kọ gbogbo ẹ̀ nínú lẹ́tà ọ̀hún ni, kò ní í gba péèjì 2 àbí 3 tá a kà ọ̀hún, kò ní í gbà rárá rárá. Ẹ sì mọ̀ wípé bàbá wa ti sọ̀rọ̀ lánàá ní orí Arise TV pẹ̀lú Dr. Abati wípé àwa òun ṣe onípàǹlẹ̀, gbogbo ọ̀nà tá à ń tọ̀ náà rèé tí àwọn bàbá wa ń tọ̀, tá a sì ń tẹ̀lé wọn, wípé sẹ́ á gba Yorùbá Nation, á gba ẹ̀tọ́ wa kúrò nínú Nàìjíríà láìsí wàhálà, láìsí asọ̀, láì gbébọn, láì fa àsíá kankan wálẹ̀. Tí wọ́n sì sọ pé àwọn ò mọ ẹni tó rán Onítìrí iṣẹ́ o, ó ń jí sí ara rẹ̀ ní o, kàn yẹ̀ wò dáadáa, kàn sì declare wanted, wípé kàn sì yẹ ọpọlọ gbogbo wọn wò. Lára tí wọ́n náà tán tún sọ náà ni wípé àwọn tí kọ́kọ́ fi lẹ́tà kan léde sí ààrẹ àná, ìyẹn Buhari, pé ṣùgbọ́n ó sọ pé òun fẹ́ ṣe ti ìdìbò tí tó gbé Tinubu wọlé, pé kò sáàyè ni ò ṣe dán an lóhùn, wípé àwọn tí wá kò sí ìdìbò ní ìsinyìí o, làwọn tún ṣe tún lẹ́tà ìkọ́ open letter ní o, wọ́n sì pín káàkiri ilé ìwé ìròyìn, kò sẹ́ni tí yóò sọ pé òun ò gbọ́. Ẹ jẹ́ kí àwọn tí ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ kán pín lẹ́tà ìdọ́dọ̀ wọn, torí ó ṣe kókó, ó ṣe pàtàkì gan-an gidi ní, torí ara ìgbésẹ̀ téèyàn fi máa ń gba òmìnira kúrò nínú ìlú kan rèé. Wọ́n ní ọ̀rọ̀ restructuring tí àwọn bàbá wa Afẹ́nifẹ́re ń sọ, wọ́n ló dáa o. Wọ́n ní àwọn ò ní ò dáa, ṣùgbọ́n àwọn ò ní gbàgbọ́ nú ẹ̀ tó pé Yorùbá Nation ò ní gbàgbọ́ nú ẹ̀ tó wípé wọ́n bá gba ṣe restructuring, pé ẹ̀tọ́ àti Yorùbá àti Fúlàní tí ń pa Yorùbá, pé ẹ̀tọ́ kan náà ni àsìjọ ní gẹ́gẹ́ bí ọmọ onílùú, wọ́n sì lè mọ́ gúnlẹ̀ gàràgàrà. Ṣùgbọ́n tí oníkálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ wípé oko yìí jẹ́ ti ọmọ bàbá kó mọ̀ làálàá, bàbá ti pa àlá rẹ̀ pé ẹ wá o, odidi orílẹ̀-èdè kan rèé o, ẹ wàá lè mọ gùn wá gìrìgìrì. Tán bá wá ṣe báwọn, á mọ̀ pé ẹ àwa náà dán lóhùn ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ò ní sí pé gẹ́gẹ́ bí ẹ ajẹ́ níbọ̀, àìṣe níbọ̀, àìṣe ọmọ ìyá kan náà, àìṣe ọmọ bàbá kan náà, àsọ èdè kan náà. Eléyìí ni eléyìí tí ẹ ti tó nínú gbogbo ìdí tí èèyàn fi lè kúrò, gba òmìnira kúrò nínú ìlú. Eléyìí ti tó gẹ́ẹ̀gan gidi ní. Ṣé sì rántí pé ààrẹ àná Buhari, bó ṣe lóun jẹ́ Fúlàní tó sì lóun jẹ́, ó ti ṣe ológun, ààrẹ ológun rí fúnra rẹ̀ ní UN, nípàdé UN ló ti nawọ́ sókè tán ti bí léèrè wípé self determination so fọwọ́ sí àbó fọwọ́ sí, ó sì lóun fọwọ́ sí.
Ó sì mú àbádòfin rẹ̀ padà wá Nàìjíríà, ó sì fi ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣòfin. Àwọn náà sì sọ di òfin, wọn buwọ́lù ú. Bó tẹ̀ jẹ́ wípé òfin yẹn kì í ṣe Nàìjíríà náà ti kọ́, náà ti dábàá ẹ̀, ṣùgbọ́n wọ́n mú wá látòkèèrè ni, ó sì wá di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò mọ̀, ṣùgbọ́n àṣírí wọn ti tú báyìí. Àti pé wọ́n tún wá bí wípé irú Biafra, torí ti Biafra ló sì le koko ńgbà yẹn, pé tí Biafra bá fẹ́ lọ, kí ló dé tó jẹ́ kán lọ? Ó ní tán bá lè gbọ̀nà ẹ̀tọ́, ìyẹn Buhari. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho àti pàápàá jùlọ ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè. Wọ́n là wá lójú, wọ́n là wá lọ́yẹ̀ lánàá gan-an gidi ni. Wọ́n sì ní ká mọ́ pariwo ẹ̀ káàkiri káwọn èèyàn lè mọ̀, gbogbo àwọn olówó ọlọ́lá, àwọn òṣèlú olóṣèlú ilẹ̀ Yorùbá àti Nàìjíríà tí wọ́n nígbàgbọ́ nínú Yorùbá Nation tán yín mú sí atẹ́lẹ̀ ẹ̀ rí wípé wọ́n ti lọ mẹ́lò, wọ́n ti dákẹ́. Ó dàbí ìgbà kan ju búrẹ́dì sínú omi ni. Àlọ́nà ẹ̀tọ́ láàfin gbà. Gbogbo àwọn oníròyìn tí sì ń pariwo kiri, Rufai tí ń pariwo kiri lórí Arise TV, kí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, àti èèyàn kan náà lórí TVC, mo gbàgbé bàbá yẹn, ọmọ Yorùbá làwọn náà báyìí. Bá a ṣe mọ́ gbádùn wọn tó, wọ́n mẹ́hẹ̀ ní ọ̀rọ̀ Yorùbá Nation, lọ́rọ̀ self determination, wọ́n mẹ́hẹ̀ pátápátá lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo wọn náà wọ́n ti panumọ́ báyìí, wọ́n ti panumọ́. Á wò bóyá wọ́n fi ṣe discussion lórí ẹ̀rọ kínní wọn, á wò bóyá wọ́n máa discuss ní tí bàbá sọ. Gbogbo á gbé jáde fún yín kẹ́ ẹ lè rí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tá a bá dé yóò sì ju àṣẹ kanlẹ̀ láṣẹ ọlẹ́bàá ń pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ká oko. Ṣeun.